Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yeah, ẹ káalẹ́ o. A mo kí gbogbo wa pé ẹ káalẹ́. Ẹ kú ijọ́ mẹ́ta. Torí ó ti tó jọ́ mẹ́ta tí a sọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ ẹ jọ̀ọ́, àwa tí a bá ń gbọ́ wa, bí a bá ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share. Ayẹni Tómilọ́lá, good evening ma. Ìṣọ̀lá Kabir, good evening ma. Salau Olúwabùsáyọ̀, good evening. Mo kí gbogbo wa. Bí ẹ bá ṣe ń share sórí page yín, fún àǹfààní àwọn tí tó yẹ ká jọ gbọ́. Ẹ máa share náà, bẹ́ẹ̀ bá ṣe ń share, ẹ máa share through WhatsApp, gbogbo contact yín. Ṣé rí ọ̀rọ̀ tí à ń sọ yìí, ẹlòmíì á wò ó pé ó dàbí ìgbà tí arákùnrin yìí ń sọ̀rọ̀, Gèríngorì, nígbà tí Gèríngorì ń sọ̀rọ̀. Ṣé mọ̀ ibi tí ọgbọ́n Gèríngorì mọ ni pé wọ́n fi ń catch cruise. And ọ̀rọ̀ tó ń dùn ẹlòmíì, ẹlòmíì ń sunkún pé báwo mo ṣe fẹ́ rí ọ̀nà àbáyọ. Kéèyàn kan wá ní èèyàn kan tó rí ò pé á wá ní wọ́n fi ń catch cruise. Eléyìí ò ń sọ̀rọ̀ cruise. Kò dẹ̀ ń sọ̀rọ̀ bóyá à ń rò sọ. Ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ni. Lórí ọ̀rọ̀ Ọ̀kánlọ́mọ àti Ájà Kúdí. Ní àná, mo wò ó pé ẹja ní holiday là ṣe jáde. Though mo kàn restream yìí tí a restream ni. Ṣùgbọ́n ìwọ tí o bá wà níbí ń sìn, share sí neighbor ẹ lórí WhatsApp. Bá mi share sí neighbor ẹ lórí WhatsApp. At least tó o bá tiẹ̀ share sí orí, share sí everywhere, kó lè kárí. A máa tó bẹ̀rẹ̀ o. Mò ń dúró pé ká share ni o. At least tẹ́ ẹ bá tiẹ̀ fún wa ń star, ẹ gbìyànjú kẹ́ ẹ share, kẹ́ ẹ share sí gbogbo ibi tó bá dé, ìyẹn náà tó wà. Ẹ à ń dúró so that kẹ́ lè share ká tó bẹ̀rẹ̀. À ń dúró ká ẹ lè share ká tó bẹ̀rẹ̀. Ẹ rí i pé lórí ọ̀rọ̀ Ọ̀kánlọ́mọ là ń sọ.
Àti Ajakudi. Àwọn méjèèjì tá à ń sọ nìyẹn. A wá wò ó pé kí ni Akéwùgbà Gold, àáfàá ńlá, Ìmáàmù Lewarizin, àbí báwo làáfàá yẹn ṣe máa ń pera wọn? A ní àwọn Ìmáàmù Lewarizin, kí ni píkṣọ̀ wọn tún wá ń bẹ̀? Àkọ́kọ́ ni pé arábìnrin tí à ń pè ní Ajakudi, ó sọ̀rọ̀ Akéwùgbà Gold. Kò sọ̀rọ̀ Akéwùgbà Gold láì dáa. Ó ní tóun bá lọ ṣe IVF nínú ọ́díò tí a gbọ́. Ó nígbà míì wà Akéwùgbà Gold lábòun fi owó kún. Àbí ńgbà míì wà òun ló máa sanwó IVF. Ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ ń pa Akéwùgbà Gold nìyẹn. Ṣùgbọ́n èyí tó wá ń bí àwa nú lórí ọ̀rọ̀ Akéwùgbà Gold, èyí tó yẹ kí Akéwùgbà Gold pé ọmọ Ṣakiru yìí, pé Ṣakiru ó ti bọ́ lọ́wọ́ ẹ o. Ara àwọn nǹkan tí mò ń sọ fún ẹ rèé o, ó ti bọ́ o. Èyí tó yẹ kó o ṣe ń sìn ní pé kó o padà sọ́dọ̀ Bọ́lá, pé Bọ́lá ní last option, pé after all ìrìn àjò tí wà àti Kúdí jọ rìn, at least kò sí ọmọ ń bẹ̀. Tó yẹ kó pé kò sọmọ ń bẹ̀, ókè. Arábìnrin yìí ó fẹ́ àlàáfíà, àlàáfíà ló ń wá. Ó dẹ̀ wọ́n pé àlàáfíà tóun ń wá yẹn, tóun àti ẹ bá ti ṣì jọ wà, Kúdí wò pé òun ò lè ní àlàáfíà yẹn, tóun ò bá ṣọ́ra gan á fa ìṣẹ̀mí kúkúrú. Ẹ̀mí òun ò lè gùn. Nítorí tá a bá wo ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, nígbà tí Ṣakiru Ẹranlọmọ, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní 2022, 2022, arábìnrin yẹn ń bèrè lọ́wọ́ ẹ̀ pé oníyàwó ẹ̀ Kúdí fẹ́ pa ẹ́. Ó ní ó jókòó lé ẹ lórí, ó da dúfè borí, ó wá gbé pílò sí i. Ó da dúfè borí, ó wá gbé pílò sí i, ó ní ó jókòó lé ẹ lórí. Ó ní à mo kúrò, ókè ó kúrò. Ó ní 2022, 2022, and we are in 2025. Ó ti wá ń ṣẹlẹ̀ láti 20 bóyá 21 ni, but bá a ṣe ibi tá a wà ń sìn kò wá resolve. Òun ló fi mo fi sọ ń pé nígbà tí Quran bá ń ó dàbí ẹ̀kọ́ ń ka Quran ni, nítorí ẹlòmíì ó lè rò pé àáfàá ni, àáfàá mi ò ní làákàyè. Ẹ̀yin àáfàá, ẹ má bínú, ìwọ tó o bá ní làákàyè mọ̀ pé o ní làákàyè. Ìyẹn lọ́lé kéwò mí pé ó ní làákàyè. Wóoru Ṣakiru ń sìn, for example, òun náà máa ń pàréèdà rẹ̀ bí àáfàá. Ṣakiru á máa sọ fáwọn èèyàn pé àáfàá lòun.
Mò ń mú yẹn wá sample ni o. Pé ìyẹn jẹ́ àáfàá tó bá pèrè láàfáà yẹn sọ pé kó o ní làákàyè. No. Àáfàá tó bá ní làákàyè, àáfàá tí ó bá gbọ́n, ó mì pé ó ń ka nǹkan tí Kùránì sọ, ó wá ń mú lò. Ó ń ṣe kí ni? Á kà á, á ní ọ̀. Wọ́n ní tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ọmọ àgbà Kùránì tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, kò sọ pé ẹ lọ bá àwọn àgbàlagbà kọ́ bá wọn parí ẹ̀. Gbọ́ ọ̀rọ̀ yẹn, Kùránì ò sọ bẹ́ẹ̀ o. Ẹ bèèrè lọ́wọ́ àwọn àáfàá, wọn á sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ lọ bá àwọn àgbàlagbà tó ní làákàyè. Wọ́n adjective tí Quran fi qualify irú àgbàlagbà. Wọ́n adjective tó lò, ó ní tó ní làákàyè, not just àgbàlagbà. Nítorí ńgbà míì wà, wọ́n á máa wọ ẹlòmíì àṣàgbàlagbà, ọgbọ́n ọmọdé ló wà lórí ẹ̀. Wọ́n á máa wọ ẹlòmíì àṣọmọdé, àgbàlagbà ni. Òun ni wọ́n fi sọ pé wọ́n ní àwọn àáfàá máa ń sọ gan. Wọ́n ní àgbàlagbà tó ò bá ní làákàyè, àgbàlagbà tó ò bá ní làákàyè, kí ni wọ́n pè é? Wọ́n ní òun àti ọmọdé ẹgbẹ́ ni wọ́n. Wọ́n qualification yẹn, wọ́n ní àgbàlagbà tó ò bá ní làákàyè, wọ́n sọ pé òun àtọmọdé tó ní làákàyè lẹ́gbẹ́ o. Àgbàlagbà tó ò bá ní làákàyè, ẹ́ wọ́n á sọ pé òun àti ọmọdé ẹgbẹ́ ni wọ́n. Ṣùgbọ́n ọmọdé tó bá ní làákàyè, ẹ́ òun àti àgbàlagbà tó ní làákàyè, wọ́n á máa jẹ́gbẹ́. Ọ̀rọ̀ Akéwùgbà Gold tí mo fi mú wá lálẹ́ yìí ni pé Akéwùgbà Gold ni olórí àwọn tí wọ́n yàn pé láti ṣàṣìkúdí. Bàbá Akéwùgbà Gold, tí kò bá rí bẹ́ẹ̀, ẹni kò rí bẹ́ẹ̀, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn wọ́n wá ní Ìmáàmù Lẹ́wàrísìn, àbí bọ́n ṣe máa ń pera wọn nìyẹn. Ìmáàmù gbogbo oníwàsí, gbogbo àwọn aṣíwájú gbogbo wọ́n tún wá fi wọ́n yan olórí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ṣé mọ̀ pé àgbájọwọ́ ni wọ́n fẹ́ sàsọmọ obìnrin yẹn? Bóun ẹ̀ kó wo pé báwo mo ṣe mọ̀, mo mọ̀ ni. Wọ́n fẹ́ sàsí. Wọ́n wá fi Ájì Akéwùgbà Gold yan olórí àwọn tó ń ṣàṣeyàn. Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tẹ́ ẹ bá wo Ọ̀kanlọ́mọ, mo ní ánóhùn lọ́lé kéwú ọdún 10, ọdún 8, bó tẹ̀ jẹ́ pé ó lọ́lé kéwú ọdún 8 tí kò mọ kéwú. Ìyẹn náà nice. Bó ṣe wá lọ́lé kéwú ọdún 8 tó, ó dàbí nínú àwọn ọ̀rọ̀ kan tí ó sọ. Àwọn àáfàá yẹn, àáfàá tó ò bá rí nǹkan tó ò dá ń bẹ̀, ó mì gbóhùn náà ò ní làákàyè. Ó ní ìyá ìyá òun, ìyá ìyàwó òun tẹ́lẹ̀, ó ní kò ń sanwó ilé. Ó ní báwo ni ìyá yẹn ṣe máa máa gbé pẹ̀lú òun tí òun máa ń wọ tó wẹ̀, tí tó wẹ̀ bá lọ túǹdí òun. Wàá rí i pé kò sí làákàyè nínú ọ̀rọ̀ yẹn. Tó wẹ̀ túǹdí ẹ sí ìyá ìyàwó, ìyá ìyàwó. Sórí pé kò sí làákàyè mẹ́. Kó lè mọ̀ pé Tíyàn bá lọ lé kéwú, kò ní sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀. Tíyàn bá jẹ́ àáfàá, kò ní sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀. Tíyàn bá rìn súnmọ́ àwọn àáfàá, kò yẹ kó sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀. Ó mìn pé àwọn tó ń súnmọ́ àwọn náà, èèyàn játijàti ni wọ́n. Ẹlẹ́nkejì, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní arábìnrin yẹn ní arábìnrin yìí náà ó tún nà òun Mẹ́kà. Ó ní òun ò ná ní Mẹ́kà, ó ní òun kó kòbàkòbà fún ni. Òun ní pé tí àwọn bá lọ lé kéwú, tí wọ́n bá ń wíru ẹ, wàá rí i pé ọ̀rọ̀ tó ò ní làákàyè ni. Àbí ó súnmọ́ àwọn àáfàá, kò yẹ kó sọrú ọ̀rọ̀ yẹn. Nǹkan tí wọ́n ń pè ní every Friday, wọ́n á ní ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ àlùfàǹṣá ni wọ́n ń pè é. Ó dẹ̀ ní òun súnmọ́ ọwọ́ àáfàá. Mo wá wò ó from this angle. Alájà Kaola wá ṣe lẹ́yìn ìgbà tí mo gbọ́, mo ti gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n ń gbìyànjú gbogbo nǹkan tẹ́ ẹ rí i pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Ọ̀kanlọ́mọ ti dọ̀tí arábìnrin tí wọ́n ń pè ń Kúdí, wọ́n sì ń fún confidence pé, ah, má worry, á padà. Wàá wá béèrè pé pípadà ẹ̀, ṣé wọ́n ní kó padà nítorí kó nífẹ̀ẹ́ ni, àbí wọ́n ní kó padà nítorí pé Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ ni? Wàá wá wò pé rárá, wọ́n ní kó padà nítorí green card ni wọ́n ń wò pé àwọn máa ṣàṣì. Tí àwọn bá ṣàṣì, gbogbo nǹkan tó o bá fẹ́ kó ṣe ló máa ṣe. Wọ́n wá fi Ájì Akéwùgbà Gold, wọ́n fi ṣe olórí ìmáàmù àwọn tí wọ́n ń ṣàṣeyàn pé má wọ́n rìn gbogbo nǹkan tó bá ní sọ́dọ̀ àwọn àfáàyè, wọ́n máa kóra wọn jọ. Iṣẹ́ tí wọ́n ń ṣe náà ní pé kí wọ́n ṣàṣì. Àwa wò pé ẹ̀yin àáfàá, ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ wo ń bi tí Nàìjíríà bàjẹ́ délé ni. Tí n bá sọ fún yín pé lára àwọn tí wọ́n contribute sí bàjẹ́ Nàìjíríà, àáfàá wà ń bẹ̀, pásítọ̀ wà ń bẹ̀. Ibi tí ìbàjẹ́ Nàìjíríà délé ní, àwọn àáfàá wà ń bẹ̀, pásítọ̀ wà ń bẹ̀, nítorí pé wọ́n púpọ̀ nínú wọn ò wọ́n gbójúlé Ọlọ́run, wọ́n gbójúlé oògùn ju Ọlọ́run lọ. Alájà Kaola, mo rí nǹkan kan lórí ọ̀tọ̀ nìkan tá à ń sọ. Èyí tó yẹ kí ọmọ Ọ̀kanlọ́mọ yẹn kó dákẹ́. Ìjà láàárín Alájà Kaola àti Akéwùgbà Gold, wọ́n mọra wọn ni o. Tí wọ́n bá wá ń fúnra wọn jẹ, ǹjẹ́ ó kan ọmọ burúkú yẹn ń bẹ̀? Lára nǹkan tá à ń sọ nìyẹn pé nǹkan tó kàn án ló ń tojú bọ̀, ìyẹn Ọ̀kanlọ́mọ yẹn. Kí n tó wá lọ sínú ọ̀rọ̀ Ájì Akéwùgbà Gold, ṣé Ájì Akéwùgbà Gold? No, babaláwo ní púpọ̀ nínú àwọn, ẹ má bínú ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má ní ara yín ní púpọ̀ nínú wọn, torí ẹ máa ń pàdé ńlẹ̀ lẹ́kúlẹ́jà ni. Ẹ ta ni Ọlọ́run ó lóun pàdé Akéwùgbà Gold ńlẹ̀ lẹ́kúlẹ́jà. Àwọn ni wọ́n mọ̀ nǹkan tó ń fi lẹ́kúlẹ́jà ṣe. Tó bá yá wọn ni alábì ní ẹ̀yin ẹrú sí mi, ẹ máa lo oògùn. Wọ́n wá béèrè lọ, irú oògùn wo ló ní kẹ́ ẹ máa lò? Ṣé lẹ́kúlẹ́jà ni?
Wàá béèrè pé ṣé lẹ́kùlẹ́jà ni? Lẹ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ máa wò ó, kí ló kàn ń bẹ̀? Torí má máa béèrè kí ló kan irú àwa yìí ń bẹ̀. Torí àwa rí i pé arábìnrin yìí, she's crying for help. Mo ò mọ bí bẹ́lòmíì ṣe fẹ́ rí. Ẹlòmíì àti ẹ̀ sọ pé Ọlọ́run ló mú, ṣe bí ó rí kinní kan ńlẹ̀ tẹ́lẹ̀. Má jẹ́ ń tàn ẹ́. Ọlọ́run má jẹ́ o bọ́ sọ́wọ́ ni, tó o bá bọ́ sọ́wọ́ o há tán nìyẹn. Tọ́lọ́run bá wá yọ ẹ́ bí arábìnrin yẹn ṣe sọ, ó ní tó o bá wọ one chance, tó o bá wọ mọ́tò one chance, àdúrà tó o máa máa gbà ní gbé Ọlọ́run jẹ́ ń gúnlẹ̀ láyọ̀. Máa play ọ̀rọ̀ kọ́lọ́mọ kan ká tó wá lọ sórí ọ̀rọ̀ Hájì Akéwùgbà Gold, torí wọ́n ní báwo ni Hájì Akéwùgbà Gold máa ṣe jẹ́ olórí àwọn tó ń ṣàṣeyàn àbí olórí àwọn tí wọ́n ń ṣàṣìkúdí? Wàá mọ̀, já kọ́kọ́ lọ sọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ náà kókó gbọ́ eléyìí.
Nípa Mubarak, ṣé báwọn kan ló fẹ́ mú ìyàwó wọn wọlé tí Mubarak tẹ̀lé wọn wọlé tóun fi kó ọmọ ẹ̀ tẹ̀lé àwọn ẹni yẹn.
Máa gbọ́ nǹkan tí ó ń sọ ọ́. Arákùnrin tí wọ́n ń pè ní Mubarak yìí, ìwọ tí o bá tẹ̀lé case yẹn dáadáa, wàá rí i pé ilé onílé kan ló ń tọwọ́ bọ̀ tó fi ń sọ̀rọ̀ yìí. Ilé onílé kan ni ó ń tọwọ́ bọ̀ tó fi ń sọ̀rọ̀ yìí. Mo rò pé Mubarak àti Monsura ọkọ àtìyàwó ni wọ́n. Ìwọ tó o bá follow case yẹn, ó ṣẹlẹ̀, crisis wà láàárín wọn. Ọ̀rọ̀ yẹn padà dórí social media. Bàbá yìí wá gbé àpótí ìyẹn Ọ̀kanlọ́mọ yìí, ó wá jókòó pé òun gbọ́dọ̀ bá ti Mubarak yẹn jẹ́ ni. Òun náà dúró sẹ́yìn Monsura. Báwa ṣe ó believe bí á believe ẹ̀ ni, ṣé mọ̀ pé believe ẹ̀ ni pé wọ́n fẹ́ yàn jẹ́ ni. Ìyẹn nìkan kọ́, ó wá wò pé òun gbọ́dọ̀ bá ti Mubarak yẹn jẹ́ ni. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ.
Nígbà ọ̀rọ̀ ni o, bọ̀lágbọ́rọ̀ Ọlọ́run, mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ ń fún wọn láǹfààní pé tó bá bí bàbá ẹ̀ dá. Nípa Mubarak, ṣé báwọn kan ló fẹ́ mú ìyàwó wọn wọlé tí Mubarak tẹ̀lé wọn wọlé tóun fi kó ọmọ ẹ̀ tẹ̀lé àwọn ẹni yẹn. Onídìí ọ̀rọ̀ ni o, bọ̀lágbọ́rọ̀ Ọlọ́run, mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ ń fún wọn láǹfààní pé tó bá bí bàbá ẹ̀ dá tó mẹ́nu lọ́rọ̀ yẹn. Àmọ́ wá ṣé tí gbogbo ohun tí mo fẹ́ sọ ń pa Mubarak yẹn máa padà wá sọ, wàláì máa padà wá sọ.
Wọ́n wá bèrè nǹkan tó wọ́n máa bèrè ní pé wọ́n ní ṣé Mubarak ṣẹ́ ẹ́? Kódà ó sọ débi pé ṣẹ́rí Mubarak yẹn pé ó fẹ́ sọ ó fẹ́ wọ́n fẹ́ fi ọmọ yẹn ṣòwò ni ẹ̀ or something like that, wọ́n fẹ́ ṣoògùn sí ni. Máa gbọ́ lọ.
Torí pé ẹ jẹ́ sọ fún wọn fún yín, because gbogbo tó ń sọ yẹn náà, èmi rò pé ọ̀rọ̀ Mubarak kò ní kò yẹ kí n sọ mọ́ ni wípé wàláì mo sọ fún àwọn tó sọ. Mo ní ihun tó yẹ kí n sọ̀rọ̀ Mubarak ni tó pé mo mọ ẹgbẹ̀rún àwọn èèyàn tó súnmọ́ mi tí wọ́n ké mo mọ ọ̀nà tí wọ́n gbàgbàwé lọ́wọ́ ìjọba l'Amẹ́ríkà. Tí má ti pé mo wá ń sọ̀rọ̀ bá ti bá torí pé voice kan wà lọ́wọ́ mi Thomas Lamont play ẹ̀ tí wọ́n yí play ẹ̀ tán o, èmi ní dán bu ẹ̀ lọ́wọ́. Tí má tọwọ́ bọ̀ ọ̀rọ̀ yẹn gan, ó máa affect Mubarak, ó máa affect àwọn ọmọ ẹ̀. Ṣé yín mo wá ní pé ẹ jẹ́ kó lòdì ọ̀rọ̀ mi sọ̀rọ̀ yẹn mọ́.
Àwọn dẹ̀ ń wò ó sìn tó ń tọwọ́ bọlé onílé o, wọ́n tún bá ṣí ẹ o. Lágbọ́rọ̀ jẹ́rìí gbogbo tó ń ṣe yẹn lọ́dọ̀ tèmi, ẹ wò ó, kò lè tún kankan. Ṣùgbọ́n lágbọ́rọ̀ Ọlọ́run, a máa wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mubarak padà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́ ń gbà mí láyé jọ Monday, ọ̀rọ̀ Mubarak la fẹ́ sọ. Sàlámù àlékún, sàlámù àlékún. Nígbà tó wọn ò rẹ́ nìkan mú wọlé 20 years, kò rí hàn. Ẹgbẹ́ èèyàn tó wá bímọ, èèyàn bímọ dọ́sìn ọmọ 12, jìbìtì ló fi mú mẹ́ta wọlé nu wọn, mẹ́ta péré nu 12. Inú mẹ́ta yẹn, owó ya gàbàrí inú mẹ́ta yẹn, òtún dà kan padà sí Nàìjíríà láti lọ tà fún bàbá olówó. Ó lọ tà yẹn ni o.
Ilé ẹlòmíì ló tún tọ́ ọ́ bọ̀ yẹn o. So ìwọ tó o bá ń wá bí yẹ à ẹ kí ló kọ́ ẹ láyà lọ́kọ lọ́kọ láyà, kí ló kọ́ ẹ ń bẹ́ẹ̀ báwo rí? Àwa ń gba ẹni tó ń cry for help ni, torí tá a bá ṣe léyìí, wọ́n fẹ́ pa arábìnrin yẹn sáyé ni. Ọ̀pọ̀ ọkùnrin ni wọ́n á ṣe kí ni wọ́n ń gbàwé lọ́wọ́ obìnrin, wọ́n á wá pa sáyé, torí wọ́n á sọ fún ẹ pé èèyàn lèèyàn ń jẹ tó fi ń sanra, ẹja lẹja ń jẹ sanra. Ó gbọ́, wọ́n á máa sọ fún ẹ pé wọ́n believe pé ṣẹ́rọ̀ àwọn obìnrin ìlú òyìnbó yẹn, gbàwé lọ́wọ́ wọn jàre, tó bá ti gbàwé lọ́wọ́ wọn, ṣí wọn sílẹ̀. Ẹja lẹja ń jẹ sanra ni wọ́n ń fi wọ́n ṣe. Òun ló wá mú ọ̀rọ̀ kásà séèyàn wá pé ẹ má wọrí, a máa ṣàṣì ni, torí òun kan ó tún ṣùọ̀ fún pé ajá ó gbọ́dọ̀ padà ni, ó máa padà ni. Kó wá wò ó adúró bí ó ṣe sọ ọ̀rọ̀ burúkú nípa arábìnrin yẹn tó ní ọkọ kìíní kan ló ti fẹ́ àgbà máwo àgbà tírélà àbí báwo ló ṣe pé ó lo ọ̀rọ̀ burúkú yẹn. Ó ní àgbà kìíní kan ló lè wa Kúdí, ọmọ 82 ó ń sọ̀rọ̀ ẹ̀ sí ọmọ 52. Mọ́mí ọmọ 1982 ń sọ̀rọ̀ ẹ̀ sí ọmọ 1973. Ẹ rí bó ṣe ń rí dínkù ẹ̀ lójoojúmọ́. Àgbà kìíní kan ló lè wá. Ó mà ga o. Ok, ẹ yá máa gbọ́ lọ.
So ẹ jẹ́ amẹ́nu kúrò lórí ọ̀rọ̀ tiẹ̀ ṣe rí, ẹ bá ní ká máa wo ọ̀rọ̀ ẹ. Àwọn tó ń tẹ̀lé meanwhile, bọ́dá Gùnmánìyè, bọ́dá wa nílùú Ògùn, kò mọ̀ pé.
Bọ̀dá yín kọ́ o, bọ̀dá yín kọ́ o, àbúrò wa ni o, àgbà ló dà o, àbúrò wa ni o.
Ok, ẹ no, as in èmi kàn mo kàn lè mọ̀ ẹ́ pé bọ̀dá nílùú Ògùn Agùnmánìyè ṣe mọ problem tí ẹni ni pé ó tún fẹ́ rún ayé ẹ̀ pa bó ṣe rún ayé àwọn kan, because ó ti ń ba akádìpù yẹn, ó ti ń bàjẹ́ fún wọn, kò tètè yé wọn ni. Irú ọ̀rọ̀ tó mẹ́.
Ìyẹn nìyẹn, mo kàn mú yẹn wá kẹ́ ẹ lè rí, because mo sì máa mú yẹn wá in detail láti lè mọ báwo ni ó ṣe gbé àpótí ó gbé ti ọ̀rọ̀ Mọ̀nsúrà àti Mubarak, ọ̀rọ̀ Alájà Kaola àti one barrister. Ó gbé àpótí náà ni ó wá pé gbólóhùn kan nínú ọ̀rọ̀ Alájà Kaola yẹn. Ó ní Alájà Kaola kò fẹ́ lo arábìnrin yẹn, arákùnrin yẹn láti fi cross over ni. Ẹ jẹ́ n wò ó tí n bá rí yẹn náà kí wọn náà gbọ́. Ó ní nísìnyí òun náà wá fẹ́ lo Kúdí láti cross over. Ọlọ́run á dúró, Ọlọ́run dúró dè. Agbọ́jẹ́ ń wò ó tí n bá rí bẹ̀ yẹn. Mò ń bọ̀. Mò ń bọ̀ o. One, two, three. Mò ń bọ̀, ẹ ṣáà ní sùúrù, mò ń bọ̀. 13, no.
Ó dàbí kò sí mi, ó wà ń bì bọ̀. Ó sọ gbólóhùn kan tí mo ò bá rí play lẹ́nìí, máa play ẹ̀ lọ́jọ́ mi, torí ó tún ṣì wà lọ́la. Ọ̀la ni Friday. Ó wá sọ gbólóhùn kan, ó ní nígbà tóun náà ó ń dá sí ọ̀rọ̀ lọ́kọláya Alájà Kaola àti arákùnrin bẹ́ẹ̀ Barrister Sulaiman ni wọ́n pè é. Ó sọ àwọn gbólóhùn yẹn pé ó ní Alájà Kaola kò fẹ́ lo ọkùnrin yẹn láti ṣe àtẹ̀gùn ni. Ó ní òun ò ní gbà. Ó ní nítorí pé Alájà Kaola fẹ́ lò láti ṣe àtẹ̀gùn, ó ní òun ò dẹ̀ ní gbà. A máa play yẹn later. Àná ọ̀rọ̀ tó wà láàárín òun àti Kúdí ń sìn, òun náà fẹ́ lo Kúdí láti ṣe kí ni? Ó fẹ́ lò ó fún àtẹ̀gùn ni. Ó fẹ́ lò ó fún green card nítorí pé kò nífẹ̀ẹ́. Tí máa ń sọ pé kò nífẹ̀ẹ́, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. And tó bá dẹ̀ wò ó, tí o bá dẹ̀ Barrister Adébọ̀wálé, yes, tó bá dẹ̀ wo ọ̀rọ̀ yẹn, tó bá wo ọ̀rọ̀ yẹn, wàá rí pé from the beginning, láti ọ̀dọ̀ Bọ́lá, Bọ́lá ti sọ plan yẹn. Ó gbé plan yẹn wá sọ́dọ̀ Kúdí. Ó wá ń sọ fún wa pé nígbà tóun ti wheelchair, kò ṣáà sí ọ̀rọ̀ wé ń bẹ̀. Wọ́n ní ọdẹ ní Ṣakiru yìí yá. Ṣé ìyẹn máa ń ti wheelchair? Ṣé iṣẹ́ Ọlọ́run ní wheelchair tó ń ṣe ni, tó ń tì ní? Ṣé ìyẹn máa ń ti wheelchair for fun ni? The only person tó lè ti wheelchair for fun nígbà tí arábìnrin yẹn ní accident, yeah? Tó bá wá ń ti wheelchair for fun, ó ní bá a sọ̀rọ̀ pé bóyá mo fẹ́ fẹ́. Ìwọ kọ́ ló máa sọ fún pé bóyá mo fẹ́ fẹ́. Ìwọ kọ́ ló máa bọ́ra ẹ̀ sí o tó máa ní nítorí mo nífẹ̀ẹ́ ni. Obìnrin yẹn ló máa wá sọ́kùn ẹ̀ fún rẹ̀ láwo pé arákùnrin tó dẹ̀ ṣerú eléyìí, ẹni tó yẹ kí n fẹ́ ni. Because ìwọ mọ̀ pé ẹni tó ń ti ṣí ẹ̀ kò ń ṣàpà. Ẹni tó ń ti èèyàn tó wà lórí iṣẹ́ tó tún wà wò pé at the end of the orí wheelchair, at the end of the day, ìwọ náà ló wá sọ fún pé mo dẹ̀ fẹ́ fẹ́ yín o, mo lè fẹ́ yín o. Nígbà tẹ́ni ẹ wá ní rárá, rárá, torí ẹni yẹn náà kò stupid. Òun náà wò pé ẹni tó ń ṣerú eléyìí ó ní nǹkan tó ń wá. Tó wá ní rárá, kó wá wo ibi tí desperation Ṣakiru wá dé, ó wá bọ́ra ẹ̀ sí òhò, ó bọ́ ẹ̀wù, ó jùnù, ó bọ́ ṣòkòtò, ó wá fi rẹ̀ sí òhò, ó wá gbé Quran dání. Ah, mo fẹ́ fẹ́ ẹ nì. Ṣùgbọ́n ká ní pé Kúdí ló wò ó pé ah, ṣá lè fẹ́ mi ni. Ọkùnrin mi tó bá yẹ pé ó kàn ń ṣe for fun ni, ẹ for nítorí Ọlọ́run ni. Tóbìnrin yẹn bá tiẹ̀ tó wá ní ah, ṣé ẹ lè fẹ́ mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ yín o. A ní ah, rárá rárá, mo kàn ń help yín ni. Rárá rárá, mo help yín ni. A ní ah, ẹ lọ máa rò ó, mo nífẹ̀ẹ́ yín. Obìnrin yẹn látúbà ní ẹ lọ máa rò ó, mo nífẹ̀ẹ́ yín. Pé mo nífẹ̀ẹ́ yín gan-an. Tó bá tún wá ń jọ mí, obìnrin yẹn á tún máa wọ̀ ọ́ pé ah ah, Mr. Shakiru, báwo ni ọ̀rọ̀ tí mo bá yín sọ? A ní ah, Ajá Kudi, ah, ẹ má ẹ ah, bí a àǹtí Kudi, nítorí àǹtí ló ń pè ńgbà yẹn. A ní àǹtí Kudi, ẹ má jà ló bẹ́ẹ̀.
Ẹ má jọ, èmi kò ràn yín lọ́wọ́ ni. Bọ́lá ń ṣe rán mi ni mo ṣe ń ṣe. Kò ń ṣe pé nítorí pé mò ń ṣe nítorí nǹkan kan. Bọ́lá ń ṣe rán mi ni mo ṣe ń ṣe. Ìgbà yẹn la máa ní eventually tó bá ní, ah, ìjọ mi tó wá tó bá ní, ah, Ajakudi, tó bá ní ẹ̀ tájàkúdí bá tún ní, ah, àfà, báwo lọ̀rọ̀ tí mo bá yín sọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò mí ní kí n má lọ́kọ? Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ní kí n má lọ́kọ? Ah, kò dá báyìí, èmi náà deserve láti wà happy. Tó bá wò ó pé, ah, ṣé mọ̀, kó má dàbí ẹni pé mo ń take advantage, ah, ó dá mo ti gbọ́. A ní ó dá mo ti gbọ́. Ẹ̀hẹ́n, àwa understand pé ó wà desperate. Ṣùgbọ́n in a situation whereby lẹ́yìn ìgbà tó wọ pé, ah, mo ti ti iṣẹ́ yìí o, ah, ó ti tó jọ́ mẹ́ta tí mo ti ń ti iṣẹ́ yìí o, tí mo ti ń ti wheelchair yìí o, ó tó jọ́ mẹ́ta. Ah, àwọn kan ṣọmọ pé Ṣakiru wàá tún máa bá àwọn kan sọ̀rọ̀ wá ní, ah, má ti sọ fún pé o fẹ́ fẹ́, má ti sọ fún pé o fẹ́ fẹ́, jẹ́ kó tó bí ọ̀sẹ̀ 2 sí i. Wàá tún ní, ah, tí kò bá lọ gbà ńkọ́? Ah, ó máa gbà, ìwọ náà ti domi síwájú, báwo ni kò ṣe ní gbà? Ó ti domi síwájú, ó máa gbà. Nígbà tó wá bá sọ, ó ní, ah, mo ṣe, ó ní, ah, ẹ ṣe kẹ, ah, ó bá ju, ó bá bọ̀rẹ̀ sí o, ó rí pé sign of desperation ni, pé ẹni yìí wà desperate to the core, kó wá bọ̀rẹ̀ sí o, kó ní, ah, ó wá gbé Quran dání. Ó yẹ ká tiẹ̀ ṣe, ẹ̀yin ará Maryland, ó yẹ ká ṣe èrè ẹni tó bọ̀rẹ̀ sí o tó gbé Quran dání sí Maryland. Ó wá gbé Quran dání, ah, mo fẹ́ fẹ́ yín ni, ah, mo ò tàn yín, ah, mo ò tàn yín, mo fẹ́ fẹ́ yín ni. Ẹ̀yin ará Maryland, ṣe support ẹ̀ ká ṣe èrè ẹni tí ó gbé Quran, tó na Quran sókè, tó na Quran sókè, tó wá bọ̀rẹ̀ sí o, ṣá lè ṣe? Ẹ̀yin àfà, ṣó tọ́ súnà ká ṣe? Kẹ́bẹ́ ni à ń blaspheme ni o, kó má di pé blasphemy ni o. Anyway, ìyẹn ni kó lè mọ̀ pé gbogbo àwọn kinní yẹn, àwọn iṣẹ́ street ni, àwọn iṣẹ́ 1 plus 1 ṣógẹ́tẹ̀ ń sìn ẹ́ eléwé ń jewé, nǹkan tí wọ́n ń pè ní eléwé ń jewé nìyẹn. Táwa ní eléwé ń jewé, nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Ó wá mú àwa múgùn kẹ́, à kò sọ̀rọ̀ àwọn ń bẹ́ẹ̀, ah, Ajakudi, ṣé mo pín gbà tá a máa pàdé kò tí ẹ̀ tí ì sọ̀rọ̀ àwọn ń bẹ́ẹ̀ ni, ṣé Ṣakiru ń ṣe èrè ni? Ẹ́ àwọn wo ló máa ń sọ kò tí ẹ̀ sọ̀rọ̀ àwọn ń bẹ́ẹ̀, eléwé ń jewé, ẹ̀hẹ́n, eléwé ń jewé, nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Anyway, so wọ́n wá information yẹn wá tẹ̀ mí lọ́wọ́ pé Alájà Akéwùgbà Gold, ṣe mọ̀ pé Alájà Akéwùgbà Gold kẹ̀dẹ̀rẹ́ àwọn, despite the fact, despite gbogbo ìbàjẹ́ Ṣakiru, àáfàá ni àwọn máa ń pera wọn ní àáfàá. Èmi ò rí wọn àṣẹ àáfàá, nítorí ẹ̀ mo máa ń sọ, mo dá àwọn àáfàá mọ̀ tí n bá rí àáfàá. Despite àwọn nǹkan àwọn aburú tí arákùnrin yìí ń ṣe, àwọn ló yà sí o. Ẹ rí pé ńgbà tí ó sọ ọ̀rọ̀ Aja Kaola, Aja Kaola ń sọ̀rọ̀ ń pa experience Aja Kaola lórí àwọn tẹ́ ẹ rò pé wọ́n jẹ́ àáfàá.
Ṣùgbọ́n wọn kì í ṣe àfà. Èyí tó kan òun tó yẹ kó mójútó kò mójútó. Òun wá ní Àjàkáwò lòun ń bọ̀, òun fẹ́ wá gbèjà Akéwùgbà Gold. Then Akéwùgbà Gold àti Àjàkáwùlà wọ́n sún mọ́ra wọn gan, wọ́n wọnú ra wọn gan. So tí wọ́n bá wá ń fúnra wọn bọ́, Ájì Akéwùgbà Gold nídìí èèyàn tí a máa gbèjà òun, irrespective of àwọn ìbàjẹ́ tí Ṣakiru ò bá ṣe, ó máa wà lẹ́yìn ẹ̀ ni. Òun ni tí a bá ń sọ pé púpọ̀ nínú wọn ò ń tẹ̀lé nǹkan tó ń pè ní Quran. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Wọ́n á ní àwọn àáfàá wọ́n máa ń kọ̀ wá bàjẹ́, àwọn àáfàá tá a mọ̀, àwọn àáfàá. Wọ́n á ní wọ́n á máa kọ ìwà àbàjẹ́, wọ́n á máa kọ dé àwọn èèyàn kó má ṣe bàjẹ́, wọ́n á máa pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe dáadáa. But in a situation tá a bá wá rí i pé àwọn àáfàá opposite ẹ̀ ni wọ́n ń ṣe, wọ́n á máa pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe aburú. Ìwọ tó o bá wá ń ṣe dáadáa, wọ́n á máa kọ díẹ̀ kúrò ń bi dáadáa. Àwọn àáfàá tí ń púpọ̀ nínú àwọn àáfàá tí wọ́n wà ń sìn nìyẹn. Ẹnu wọn lè dùn, right? Ẹnu wọn lè ṣe kí ni? Ó lè dùn. Ṣùgbọ́n òun ní ọ̀rọ̀ Àjàkáwùlà tí mo fẹ́ wò ó pé Akéwùgbà Gold tó fi ṣe olórí àwọn tí wọ́n ń ṣàṣeyàn, torí òun wà ní olórí àwọn tí wọ́n ń kọ́ àwọn èèyàn jọ pé a gbọ́dọ̀ ṣàṣì ni. Ṣakiru má wọrí, nǹkan tó o bá fẹ́ yẹn ó máa ṣe, kò ní mọ̀gbà tó máa ṣe, kò ní mọ̀gbà tó máa tẹ̀lé ẹ lọ́bẹ̀, ó máa ṣe dandan ni. Àjàkáwùlà wa sọ̀rọ̀ yìí nínú wáàsí Àjàkáwùlà tá tí mo rí. Ẹ gbọ́.
Díní olórí ibú, ẹni òfò ni, ẹni àgbákò ni. Obìnrin kan fẹ́, kódà gbogbo àwọn tó fẹ́, gbogbo àwọn ìyàwó tó fẹ́, tóun àtìyàwó ẹ̀ bá ní kùsùmà ládùúgbò tí ń gbé, yóò máa lé obìnrin kiri ní àfa oníwàásí, oníwàásí nífa, yóò máa fi níkà, yóò dẹ̀ máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò tí ń gbé. Ọjọ́ ní gbé.
Ẹlòmíì ò ní mọ ẹni tí Àjàkáwùlà ń bá wí ń bì. Ẹni tí Àjàkáwùlà ń bá wí ń bì, Akéwùgbà Gold ni. Nítorí pé Ọ̀kọ́lọ́mọ náà mọ̀ pé Akéwùgbà Gold ló ń bá wí. Ó dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n ń bóun ṣàṣìkúdí rèé. Ìdí tóun fi ní òun ń bọ̀ láago 4 ọ̀la, à ń dúró dè o, èmi tún dúró dè. Òun ń bọ̀ láago 4 ọ̀la láti wá kó bo Alájà Kaola. Má gbọ́ lọ.
Yóò máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣẹ́ ìpè. Tó bá ti kó láwùjọ àwọn ẹni rere tán, wàláì, ó ti dolórí ibú, ó ti kó náà àwọn olórí ire. Ẹ má jẹ́ ntàn yín. Ìgbà tí ò tí ì jẹ́ nǹkan kan yín lora etí ọ́ndà yẹn, tó bá wá kí mi níbẹ̀rẹ̀, yóò bá bóbó. Ọjọ́ kan wá dé pẹ̀lú jàlábíà tó pa, àwọn ọmọ akéwù bíi mẹ́ta tẹ̀lé. Ah, mo láṣọ tẹ́ wọ̀ yóò dáa. Mo bá pe ìkan nú àwọn ọmọ mi, mo ní ẹ bá mi ré jàlábíà fún. Mo bá fún un.
Má